Hello, hello, ẹ bàbá Bàṣírà, ẹ má bínú, ẹjọ́ ẹ ní sórí burúkú. Dr. Ẹnugbẹ ló ń sọ̀rọ̀ o, Dr. Ẹnugbẹ, Dr. Ẹnugbẹ ló ń sọ̀rọ̀. Ẹ wo ìyàwó yín, àmọ́ tó ṣe wọn, wọ́n ń ṣojú bẹ́lúbẹ́lú ni o, wọ́n ń ṣojú bẹ́lúbẹ́lú kú àbọ̀ fẹ́ pààyàn, àbọ̀ fẹ́ fún di oko yé wa. Gbogbo ẹ̀ náà la gbogbo abẹ́rẹ́ láti fún wọn, àti fún wọn ní gbogbo oògùn, gbogbo abẹ́rẹ́ láti fún wọn o, àti fún wọn lábẹ́rẹ́ 33 wọ́n ti gbà, àti fún wọn lábẹ́rẹ́ trophy wọ́n ti gbà.
What?
Lábẹ́rẹ́ trophy wọ́n ti gbà, àti fún wọn lábẹ́rẹ́ gobegi wọ́n ti gbà, àfún wọn lábẹ́rẹ́ stout, abẹ́rẹ́ big stout kan wọ́n ti gba gbogbo ẹ̀, wọ́n ti gba abẹ́rẹ́ nìkì, abẹ́rẹ́ tàti fún wọn ti lọ bí 49. Ẹjọ́ wọn.
Ara yín lẹ́sà.
Ayé mi, tèmi bá.
Ẹjọ́ wọn sójú bẹ́lúbẹ́lú náà ni wọ́n wà bẹ́ẹ̀, wọ́n kàn nọ́ọ̀sẹ̀ kálẹ̀ gbẹlẹ̀jẹ ni o. Àmọ́ tó ṣe wọn, bóyá kẹ́ wá gbé wọn kẹ́ fẹsẹ̀ lé tọ̀. Ẹjọ́ ẹ sí ọ̀dọ̀ Dr. Ẹnugbẹ́ o, ẹjọ́ tó Ọlọ́run kílẹ̀ wí. Ẹjọ́ tó lọ́dọ̀ ẹ ní tí ìdíjọ́ ẹ ní pínyìnkì kẹ́ bá lè gbèrò pílẹ̀ ọkọ̀ ojú òfurufú, kẹ́ máa bọ̀, kẹ́ lè tètè débi kíákíá, kẹ́ wá gbé wọn, kẹ́ wá gbé wọn. Wọn kàn sójú bẹ́lúbẹ́lú ni o. Gbogbo abẹ́rẹ́ ọ̀dọ̀ wa náà ti gbà tán, wọ́n ti gba gbogbo omi tá a ti fún ọ lómi kànga mu àti fún ọ ní bọ́ọ̀.
Jésù! You can be prosecuted for that.
Kò sómi tá a ti fún wọn tán o, wọ́n yìí sójú bẹ́lúbẹ́lú ni o. Bóyá kẹ́ wá gbé wọn, kẹ́ bá fi ẹsẹ̀ létọ̀. Ẹjọ́ ẹni sórí burúkú, tẹ́ bá dẹ̀ ń bọ̀, kẹ́ bá mú balance mi bọ̀ o, balance ₦35 tó kù, ₦35 tó kù. Ẹjọ́ ẹni sórí burúkú, ẹni sọ́ọ̀tì o.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run?